Èébú àti èpè ńláńlá làwọn èèyàn fi ń ránṣẹ́ sáwọn gbajúmọ̀ òṣèré tíátà méjì ilẹ̀ yìí ní Tóyìn Aimakhu Abraham àti Eniola Badmus ní kété tí owó epo, ìyún jálá epo pẹntiróòlù kan tó tún lọ sókè tó kọjá 600 náírà, èèyàn tó lé ní ₦600. Ẹ rántí pé lára àwọn gbajúmọ̀ òṣèré tíátà ilẹ̀ Yorùbá tí wọ́n ṣàtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Tinubu tí wọ́n polongo púpọ̀ fún lásìkò ètò ìdìbò ìní Tóyìn Abraham àti Eniola Badmus. Kódà lásìkò kan, àwọn alátìlẹyìn olùdíje fún ipò ààrẹ ti ẹgbẹ́ òṣèlú Labour Party Peter Obi tí wọ́n ń pera wọn l'Obidient, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé awuyewuye ikú Tóyìn Abraham kiri orí ẹ̀rọ ayélujára, tí wọ́n tẹ pósítà ikú ẹ̀ táwọn olóyìnbó ń pè lóbìṣúárì nítorí pé ó ń ṣàtìlẹ́yìn fún Tinubu. Ọ̀rọ̀ yìí di wàhálà débi pé Tóyìn Abraham ó lọ fìbínú kọ̀rọ̀ sórí ẹ̀rọ ayélujára tó ń sunkún gbà náà pé ká má ro ikú ro òun. Látìgbà náà ni làwọn èèyàn ti mọ̀ pé alátìlẹ́yìn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ẹni Tóyìn Abraham àti Eniola Badmus. Kódà Tóyìn Abraham jẹ́ kó di mímọ̀ pé Ààrẹ Bọ́lá Tinubu fi dá òun lójú pé tóun bá di ààrẹ orílẹ̀-èdè yìí, ó ní àwọn nǹkan ńláńlá ni yóò ṣe fórílẹ̀-èdè yìí. Kódà Tóyìn Abraham nígbà tóun rí àwọn èròǹgbà rere tí Ààrẹ Bọ́lá Tinubu ní fórílẹ̀-èdè yìí, orí òun kọjá sísọ. Ṣá o, bí owó epo tó ti lọ sókè látìgbà tí Ààrẹ Bọ́lá Tinubu ti gbàjọba lẹ́yìn tó yọ owó ìrànwọ́ epo yẹn subsidy bó tún ṣe lọ sókè ní àná yìí ni àwọn èèyàn má bẹ̀rẹ̀ èpè lórí ẹ̀rọ ayélujára. Àwọn wo aná ń ṣépè fún jù? Tóyìn Abraham àti Eniola Badmus mani. Níṣẹ́ ni wọ́n ń pè wọ́n tí wọ́n dárúkọ wọn síta wípé kí wọ́n wá wo nǹkan tí wọ́n ní ẹni tí yóò yí orílẹ̀-èdè padà ṣe, tó sì bẹ̀rẹ̀ sí ní máa ṣe èpè ńláńlá fún àwọn méjèèjì. Èpè lágbára débi wípé àwọn nǹkan tó ń dá wọn lẹ́kùn wípé ká fà àwọn ẹni ẹlẹ́ni sílẹ̀ nítorí pé àwọn kọ́ ló ń ṣèjọba orílẹ̀-èdè yìí. Dàsìkò tá a ṣàkójọpọ̀ ròyìn, Tóyìn Abraham tàbí Eniola Badmus wọn kò tí ì fèsì lórí èpè táwọn èèyàn ń gbé wọn sẹ́yìn, ṣùgbọ́n o, èpè náà lágbára bẹ́ẹ̀ ló pọ̀ kọjá sísọ.